Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o, ẹ ṣé gan-an ni. A kú afẹ́rẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, a sì kú ọdún akómìnì jọ̀jọ̀. Lọ́ bá ní Elizabeth, wọ́n ní Dr. Elizabeth, ṣé wọ́n pé wọ́n ní kábíyèsí pé ó di dandan ìyàwó ẹ̀ máa wá sáàfin wá bá ṣeré náà. Tó wá kàn ti pé kábíyèsí, tó wá ti pé Naomi, kí kábíyèsí bá ti sọ fún pé kó máa bọ̀, pé kó kó àwọn ọmọ wa kíákíá ló máa kó wọn wá. Ó dẹ̀ wọ́n ní bí Elizabeth kan ṣe rí Naomi tó wọ ààfin, ah ah, bó ṣe ń wọ ààfin báyìí, wọ́n ní ṣe ni kíní Jẹ́mílá tó máa ń jẹun lórí Dr. Lizzie. Wọ́n ní bó kàn ṣe, ó ti kẹ́gbẹ́ òun náà, wọ́n ti gbẹ léyìn, òun náà ti sharp, ojú ẹ̀ ti là, kò mọ̀ pé ó là sódì. Wọ́n ní bó kàn ṣe rí Naomi, ó ní ẹ̀hẹ́n, ó ti wá, ẹ kí ló wá ṣe, kí ló wá ṣe kíní. Wọ́n wá sọ Naomi yẹn di gbẹ̀wù dání. Wọ́n sọ pé Naomi yẹn di I don't know me, nǹkan tó jẹ́ pé wọ́n bọ́ọ̀lù tán lè máa gbá síbí gbá sọ̀hún torí pé ó ti quiet, torí pé ó ti dákẹ́, torí pé ó ń sin Ọlọ́run. Ṣé ẹni tó bá ń sin Ọlọ́run ńkọ́, ṣé wọ́n ní kó máa fi lọ́kùlọ̀ lọ? Ẹni tó fẹ́ kí gbogbo èèyàn lálàáfíà ní anywhere tó olúkálukú bá wà, ṣé ìyẹn ni wọ́n ti rí pé ọ̀dẹ̀ ni, pé kò gbọ́fẹ̀ẹ́, kò lè dá kankan ṣe, ọ̀dẹ̀ ni gbogbo nǹkan tó ń bá ń ṣe. Wọ́n bá tiẹ̀ fọwọ́ gbá lórí, ó tún máa rìn dé. Ṣé nítorí pé Naomi ti ń dákẹ́ fún wọn ni? Àbá, àbá. Wọ́n ní bí ó ṣe pa kùrù tì yẹn ni, wọ́n ní Naomi wá ń wò pé, torí ojú tí Naomi fi ń wò pé ọmọ yìí ò gbádùn, pé wọ́n ń jẹun lórí ẹ̀, pé kì í ṣe gbogbo, kì í ṣe ẹni tó òun mọ̀ tó ń jẹ́ Elizabeth lélẹ̀. Ah! Wọ́n ní Naomi kan máa ń wò. Kò jọ pé kí Naomi máa sunkún fún pé ọmọ yìí náà wá sọ dìdàkudà báyìí. Wọ́n ní Naomi kò tiẹ̀ sún mọ́. Wọ́n ní bó ṣe pa kùrù tí Naomi, kábíyèsí ni, àá, ẹ̀fún ni àbèdì níṣojú mi. Ara nǹkan tọ́mọ yìí ṣe sọ pé òun ni màá wá sáàfin nìyẹn. Ṣé ẹ̀yin yìí ẹ ti wá di ajá dìgbòlugi tó máa máa sá fún báyìí? Kí làwọn ọmọ yìí fẹ́ sọ ààfin yìí dì fún òun? Wọ́n ní bí kábíyèsí pẹ̀lú bó ṣe ń ta fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n fi pé bóyá Naomi máa, wọ́n ní Naomi ò tiẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní bí kábíyèsí kàn ṣe tarí ẹ̀ sọ́run pé what has come over you? Wọ́n jẹun lórí ẹ̀ ni. Wọ́n ní ṣàbọ̀ pé ó fẹ́lẹ́ díẹ̀. Wọ́n ní bí Naomi, bí kábíyèsí kan ṣe tarí ẹ̀, ó ṣe ṣubú yàkàtà nìyẹn. Ah! Wọ́n ní bó ṣe gbígbé ta nìyẹn. Kán gbà wọn, kán gbà wọn, kán wò ó bí kábíyèsí ṣe nà òun fún Naomi o. Abájọ wọ́n sọ wípé ògùn ni Naomi ṣe. Abájọ tó ń sọ wípé ògùn ni ó lò fún kábíyèsí. Ah! Òun ṣẹ̀ṣẹ̀ wá rí wàyí pé ògùn tí kábíyèsí tí Naomi ń lò fún òun ló ń ṣe gbogbo iṣẹ́ yìí. Òun ò ní gbà ó. Wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní pariwo pé kán gbà ó. Kábíyèsí ibi tó òun máa para òun sí lòun wà yìí. Àfi kán wá gbé òun dìde. Bí kábíyèsí ò bá gbé òun dìde, òun máa para òun, òun máa ṣe kíní. Kábíyèsí ti pa òun. Wọ́n ní bínú ṣe bí kábíyèsí. Wọ́n ní bínú ṣe bí kábíyèsí ni. Pé ṣe ló kàn wá ní kí àwọn security wá bá òun yan gẹ̀ẹ́sì outside gate. Ṣé bóun ti le le le. Irú Naomi yìí kan náà ni ò jẹ́ kó tí kúrò láàfin. Ṣé o mọ̀ pé tí n bá fi Naomi yìí lẹ̀ fún yín, ẹni tí Naomi bá ní kó dúró sáàfin ló máa dúró. Ẹni tí Naomi bá sọ pé kó máa lọ ló máa lọ. Ah, kí ló dé? Ó ní òun àti Naomi o, wọ́n fẹ́ jọ ń jà o. Èwo ló kan kábíyèsí o tí kábíyèsí tarí òun? Kábíyèsí, ó ní kí dé tí kábíyèsí ò fòun lẹ̀, obìnrin àti obìnrin kan fèsì ara wọn. Kábíyèsí ní obìnrin àti obìnrin. Obìnrin wo ló fẹ́ bá jà? Obìnrin wo ló ń bẹ ẹ jà? Sórí títarí tí mo tarí ẹ dànù pé mo sún wèrè kúrò lára ẹ̀. Torí nǹkan mo rí tí mo rí ẹ ní pé bóyá orí ẹ pé nǹkan kan ti ń ṣe ẹ́. Ó ní kí ló kàn pẹ̀lú ẹ pé máa sọ fún ẹ pé kíni kan. Ó lò kọjá ààyè. Ó ní kẹ́ wá o. Ó ní kí gbogbo yín kẹ́ wá bí kí wọ́n ní kábíyèsí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí tó pariwo fún gbogbo wọn. Ó pariwo ẹ̀ tó máa gbọ́ kó gbọ́. Ó ní jẹ́ wọ́n á sọ fún yín. Ẹ má rò pé Naomi tó wà níbí báyìí pé àfi tóun bá sí nílẹ̀ lè cheat Naomi o. Ó lẹ̀ tiẹ̀ lè wá cheat ẹ̀ tóun wà níbí. Ìwọ wá gbójú gbóyà. Ìwọ gbójú gbóyà. Pé Naomi tó ń dákẹ́, respect tó ti ní, ó ti ní respect òjò fún gbogbo everybody. Òun ló sọ ọ́ di báyìí tó jẹ́ pé kàn ń wò yín ràn pé tóun bá tú Naomi sílẹ̀ fún yín, gbogbo yín pátákó sẹ́ni tó máa dúró láàfin. Tẹ́ bá mọ̀ nǹkan tí Naomi fojú òun rí lábẹ́ tó máa máa bẹ̀, kábíyèsí ẹ fi wọ́n lẹ̀, kábíyèsí ẹ fi wọ́n lẹ̀, bóyá wọ́n á change, bóyá wọ́n á change. Still ẹ̀ dẹ̀ change. Ẹ wá ń sọ wípé ẹ wise ju Naomi lọ. Ah, ó ní ìtumọ̀ nǹkan tó ń fi taari ẹ̀ dànù yẹn pé wèrè tó wà lórí ẹ̀, níbo ló ń sún, ó fẹ́ súnmọ́ Naomi. Ṣé kí Naomi máa jẹ, kó wá máa ṣe bí ajá dìgbòlugi bíi ti yín báyìí? Kó máa bá yín jà. Ẹ̀yin ò mọ ẹni tẹ́ ń bá jà ni. Ẹni àmì òróró Ọlọ́run. Ẹ mọ̀ nípa abomination ní gbogbo yín commit. Wọ́n ní kábíyèsí ó ta, kábíyèsí sọ̀rọ̀ fún everybody. Ẹni tó bá gbọ́ kó gbọ́, ẹni tó bá dé gbọ́ kó tí ẹ̀ kó parẹ́ dànù. Wọ́n ní kì í ṣe kékeré pé nǹkan tó kábíyèsí ṣe fún Lizzy lẹ́nu, pé kò expect ẹ̀. Wọ́n ní kò expect ẹ̀. Wọ́n ní bí kábíyèsí ṣe ní kọ́ wọn kí kankan. Olóòní kúrò bẹ̀bí tóun taari ẹ̀ dànù sí tó jókòó tó ta kiri sí gbòòrò nìṣó. Bóyá pé káwọn people kan wá gbé kúrò wájú yẹn. Ó lọ tì mọ́ outside gate, tó bá kó lọ pariwo ẹ̀ ní outside gate, tó bá dẹ̀ pariwo ẹ̀ tán, ìgbàkigbà tó bá wọn kó wọlé. Kí ni nǹkan náà? Wá kábíyèsí ní irú kí leléyìí? Irú kí leléyìí? Kéèyàn wá dákẹ́ fún yín, kí Olúwa wá ní sùúrù. Kẹ́ wá sọ ọ́ di pé àṣà, pé tí wọ́n á kúkú fún létí, wọ́n máa wò yín náà níran ni. Pé kábíyèsí ní torí tírí tí mo fi ìtorí tí yín fẹ́ Naomi ni. Àbí mo fi ìtorí tí yín pé kí náà má sún mọ́ mi. Ayé gbogbo yín fẹ́ bàjẹ́. Wọ́n ní kì í máa ṣe kékeré. Kábíyèsí, wọ́n ní kábíyèsí ìbínú gan. Ìyẹn eléyìí ọmọ tó fẹ́lẹ́ bí igbá yìí. Ẹ́, igbá ìgbà kọ. Ló bá ní òun rẹ̀ ni tóun máa rí fi wá jẹ́ Naomi. Ẹ́, wọ́n ní ọmọ tó jẹ́ pé ìgbà tó gbogbo prophecy tí Naomi máa ń fún, gbogbo ẹ̀ ló máa ń wá sí ìmúṣẹ. Kò sẹ́ni tó ń bá ṣeré àfi Naomi nìkan ló máa ń fò sí. Ló máa ń bá ṣeré. Gbogbo àwọn tó máa ń lọ́mọ, tó ń lọ́mọ, tó ń lọ́mọ ní ààfin yẹn, tó máa ń lọ́mọ wọn, á máa rò pé bóyá àwọn yẹn. Wọ́n nígbà tó fi lóyún ẹ̀ta àkọ́kọ́ yẹn pé bó ṣe ń lọ́mọ wọn káàkiri, pé òun dẹ̀ ti rí. Òun ti rí kinní yẹn pé kó ṣọ́ra, pé ó dàbí pé ó máa miscarry, pé miscarriage. Òun wo miscarriage pé kó ṣọ́ra. Ìjọ tó lọ sí party Mariam, tí Mariam ṣèkómọ, gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n ní bó ṣe ń lọ́mọ gbogbo wọn káàkiri. A máa ń rí tó máa ń lọ́mọ àwọn kan pẹ́ kíkọ́ àti ẹ̀fẹ́ dárúkọ. Ó yẹ kẹ́yìn náà máa rí ni. Ó máa dé mọ́, á sì kun ẹ̀yìn, á sì délé. Wọ́n dẹ̀ ló lóyún. Bó ṣe dé lá, bó ṣe kúrò níbẹ̀ yẹn, bó ṣe kúrò ní party olórí tó bí gbà tó bí àwọn ìbejì àtọwọ́dá yẹn. Wọ́n nígbà tó bí tó ṣe party tán tó ṣe, ó ṣà ń lọ́mọ gbogbo. Wọ́n ní kó tó délé báyìí pé wọ́n ní láti party yẹn ló ti sọ pé kò bá lára òun ṣe wá rí báyìí pé kíní yẹn dẹ̀ wá ń ṣe bíi pé ara òun ṣe bákan. Wọ́n ní from there ló ti sáré sáré ló yà sí hospital, tó sáré lọ sí hospital pé nǹkan pé òun ò mọ bó ṣe ń ṣe. Wọ́n wá tẹ̀sẹ̀, wọ́n ní madam, olóyún, oyún tó wà, kò sí nǹkan kan nínú oyún ẹ̀, pé ó dàbí pé bóyá oyún òun fẹ́ yà. Oyún òun, wọ́n ní kò sí nǹkan kan nínú, wọ́n ní kò sí ọmọ kankan nínú ikùn ẹ̀. Bó ṣe sáré làlàlà tó lọ bá Queen Naomi pé báyìí, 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 báyìí. Queen Naomi ṣe mí sọ pé mo ti rí kíní, wọ́n á máa lọ́mọ wọn. Wọ́n ní bó ṣe, wọ́n ní wọ́n sọ pé bó ṣe ń lọ́mọ wọn káàkiri ni wọ́n yọ oyún ẹ̀ jẹ. Wọ́n ní kò sí kankan nínú ẹ̀. Ó tún di ẹlẹ́ẹ̀kejì tó tún lóyún. Wọ́n ní Naomi wá sọ pé báwo rí, pé wàá ní mi rẹ̀ tó bá ní mi ṣe kò ṣàṣọra. Wọ́n ní pẹ̀lú bí ó tún ṣe mọ̀ wọn ara ẹ̀ tó, wọ́n gbogbo àwọn oyún tó ń jò mọ́ nínú ara ẹ̀ láàfin níbi tó ti ń lọ́mọ wọn káàkiri. Gbogbo èèyàn ló rò pé bóyá wọ́n nífẹ̀ẹ́. Naomi yẹn ni ló máa sọ pé má worry, kó a máa gbàdúrà. Ìyẹn ló ń bá gbàdúrà, tó ń bá gbàdúrà, tó ń bá ṣe gbogbo ẹ̀. Òun ò ní faith tó Naomi. Anything tó bá fẹ́ have, Naomi àti sọ pé báyìí báyìí kó ṣọ́ra, bí báyìí ni kó lò sí bí báyìí. Naomi yẹn náà ló wá di ìyá àjẹ́ fún sí. Àwọn tí ò yẹ kí ó máa súnmọ́, ó ń súnmọ́ wọn.
Àwọn tó yẹ kó máa gbàdúrà fún Naomi, tó yẹ kó tó ń gbàdúrà fún, tó ń bá ṣe, ó ń sá fún. Pé nǹkan tí Naomi fi ń wò pé wọ́n ń jẹun lórí ọmọ yìí. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Naomi gan ti get, pé Naomi gan tẹ̀ tí wá gbòòrò. Pé gbà tí kábíyèsí rí pé títì yẹn ti pọ̀, òun ló ṣe tì fẹ́lẹ́fẹ́lẹ́ tó ya fi tó lọ ṣubú dànù. Ìyẹn ṣé òun náà ń pè ní olórí Sàfáyà àbí kí ló ló ń jẹ́? Àtúmọ̀ bí tó ti wá orúkọ yẹn jáde. Mo ti rò pé bóyá ẹlòmíì tún ẹ̀sìn wọn ní kí ló lóun jẹ́, bóun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀tàn sọ ẹ̀ sọ pé Dr. Lizzie, wọ́n á pè Dr. Sàfáyà, wọ́n á tún pè ní Dr. Lizzie. Òun ló wọ̀n bẹ́ẹ̀ tí Dr. Lizzie yẹn, wọ́n ní kábíyèsí ni. Kán bá wọn jù síta. Ká ló ń jẹun tájá ń jù. Naomi náà ti, ó tiẹ̀ ti ìgbà náà jẹ́ ń sìn. Náà wọ́n pé kò sí ẹ̀sìn, kò kì í ṣe pé kó lọ máa gbàdúrà sí fún àwọn ọ̀tá tó yẹ, àwọn ọ̀tá ẹ̀ ní kò, bó ṣe ń gbàdúrà fún àwọn ọ̀tá ẹ̀ gan, ó ń da ẹyin iná lé wọn lórí nǹkan tí Bíbélì sọ fún. Ó ní ká gbàdúrà fún àwọn ọ̀tá wa. Tó bá gbàdúrà fún wọn, wọ́n ń léjò sí ẹ, ìwọ dẹ̀ ń lékun sí wọn. Bó ṣe ń gbàdúrà fún wọn, ó ń yọ ẹyin iná sí wọn lórí ni, tó ń bá mọ̀. Àfi tó bá jáwọ́ nínú iṣẹ́ ibi. Ẹ̀yin èèyàn mi ò jẹ́, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi Olúwa wa. Àmín.